Ó ti délẹ̀ sí, ó ti délẹ̀ sí. Ẹ̀yin náà kẹlẹ́ ní kó bá mi sùn direct ká lè gbé bẹ̀tà fún kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ ló lè tì mí sí? Ta fi set up ẹ̀ bíi pé ta gbọ́kùnrin lè láya. Ẹ̀bí ilẹ̀ tì mí sí gbogbo ẹ̀. Ẹbí láyé mi bàjẹ́ lọ́nà ó. Ó dẹ̀ ní kí ní sùúrù, kí ní sùúrù, ní sùúrù. How? Mo bẹ mo fi mí sílẹ̀. Ah, ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ yìí náà. Ẹ́ ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ. Kò lè. Oh babe, o ò lè understand, o ò lè understand. Kẹ́ ẹ tètè send owó àjọ mi. Wọn bá èèyàn dájọ́ ni mo bá yín dájọ́ ni. O lè bá mi sọ̀rọ̀ òṣì. Ẹ máa pè é later. All right. Ẹ kábíyèsí.
Margaret.
Kábíyèsí.
Margaret. Margaret. Ẹ̀mí ló mọ̀ pé. Gbọ́. Mo ti wà ní bathroom látẹ̀kọ̀. Gbogbo nǹkan tó sọ látòkè délẹ̀ ni mo gbọ́. Màá béèrè ìbéèrè méjì lọ́wọ́ ẹ̀. Tó bá kọ̀ láti dá mi lóhùn méjèèjì, Margaret, nǹkan tó ń jẹ́ ọba, ìpẹ̀bí àti nǹkan tó yàn jẹ́ sínú tó fi ń pè ní ọba, tí mo bá fi ṣépè fún ẹ, kò sí nǹkan kan láyé yìí tó máa wáyé.
Showing now on Okiki Premium TV.